وأيده بالمعجزات وبالحكم.
Allahu Akbar.
سلامي على طه وياسين والضحى، سلامي على الممدوح في النون والقلم، سلامي على من قال للناقة اشهدي بأني رسول الله، قالت له نعم. سلامي على من قال للطب من أنا، فقال رسول الله أرسلت للأمم. سلامي على من قال يا ربي أمتي أجرهم من النيران، قال نعم نعم، أجرهم من النيران، قال نعم نعم.
Sallallahu
كلامي وشأني حركتي ثم لقلقي سروري وحزني في اشتياق محمد.
Sallallahu alayhi wa sallam.
جلوسي قيامي أو منامي بليلتي على حب طه كلها لمحمد. تجلى إليه الله نورا بذاته، ويشهد في ذا الوقت فم محمد، ويشهد في ذا الوقت فم محمد.
فليتك تحلو والحياة مريرة، وليتك ترضى والأنام غضاب، وليت الذي بيني وبينك عامر، وبيني وبين العالمين خراب. إذا نلت منك الود فالكل هين،
Bàbá bíntín láyé.
وكل الذي فوق التراب تراب، وكل الذي فوق التراب تراب.
Báàsì ẹ ti pọ̀ jù. Báàsì ẹ pọ̀, tírẹ́bù rẹ pọ̀. Tẹ bá ti àjọsìn méjèèjì, ẹ wà ráyè yín sókè.
يا طيب الأسماء يا من هو الله.
Àlìgáàsì ọ̀nìrọ́wà sí lónìí. Mo yọ̀ǹda rẹ.
ومولى يسمى ذلك الاسم إلا هو.
Ẹ bá ń fún lága. Arọ́wà sí àgbà fún gbogbo ọ̀fànù
Gbogbo ọ̀fà.
tí mo wé ní láwàní.
Bẹ́ẹ̀ni.
Náà.
أيا حسن الأوصاف يا حسن الثناء.
A wà nílé bàbá fún rẹ. Ẹ gbọ́.
Náà.
Mùkádàmù àgbà yányán.
Yányá.
Fún gbogbo wa ti jẹ́ àní yìí.
Bẹ́ẹ̀ni.
Fún gbogbo ilẹ̀ Ọ̀fà
Gbogbo ilẹ̀ Ọ̀fà.
àti Ìbọ̀lọ́ Kingdom. Ẹ pé ṣéèkù ni.
ويا محسنا أما الأنام بحسناه.
Bàbá àgbà, ẹ mà kú àkọọ́lẹ̀.
Kó àkọọ́lẹ̀.
Ẹ wo bus stop tẹ́ ẹ dé ní tọ́lọ̀ ní ẹ tún dà kọjá.
Ọlọ́run ẹ̀dá kọjá.
Ẹ̀ńtọ́ lòun ò bá kún kó tó débi ẹ̀dẹ́ yìí, wọ́n ti dínà mọ́. Bó lọ wí.
فسبحانه في ذاته وصفاته.
Wo wọ́n tó kó kínní wá, gbogbo ayé ló ń bá ṣe nǹkan pọ̀ lónìí. Musliudeen, dákòdákò ẹ bá yanjú ẹ̀. Ọ̀rọ̀ fẹ́ sọ̀rọ̀ nú ọ̀rọ̀ lónìí.
Bẹ́ẹ̀ni.
Bó lọ wí ọmọ mi.
في توزيعه قل هو الله. قديم أخير ما له قط مبتدا.
Olùkọ́ ọba mi, èmi náà ká dájọ́ wà ń Kaduna jò ní wáyé tọwọ́ mi sókè. Gbogbo yẹn ẹ jókòó, mo ti lò yín látàárọ̀.
Ọlọ́njà rí pé.
Ẹ jókòó.
قديم أخير ما له قط مبتدا.
Tọ́ bàbá mi sẹ́ẹ̀tì ẹ́ńjìnì tí nìyí bá dùn, á ní káwọn èèyàn fún ọ ní tọ́ ní lónìí.
Ní tọ́ nílé nìyí.
Òní kọ́ ni kí nǹkan rán mú.
Oníkọ́.
Níbi tí nǹkan tí ń rán mú la wà yìí.
Ńlá wà yìí.
Ẹni tí ayé rẹ bá rán mú ilẹ̀ bá fún rẹ ní títò.
Bẹ́ẹ̀ni.
Ẹ̀ sọpọ́ lọ́n tóbi ni.
Allahu akbar.
Musiliu ń gbọ́n ara mi dáadáa bí n ti sọ̀rọ̀.
ولا منتهى تفنى دحور ويبقاه ولا منتهى تفنى الدحور ويبقاه.
Jàmá.
Jama.
A dúpẹ́ fún Ọlọ́run.
Alhamdulillah.
Ẹ̀yin ìyá wa, ẹ̀yin ni ẹ dúpẹ́ dáadáa, mo dúpẹ́ ẹsẹ̀. Ẹ̀yin ọkùnrin ẹ dúpẹ́ kárì.
Alhamdulillah.
Ṣe rí bó ṣe mọ́. Bàbá yìí kọ̀. Ẹ mọ̀ tí mo fi ní ká dúpẹ́ fọlọ́run. Ó yẹ kẹ́bi mi nídìí. N tá àmọ́ torí ẹ wọkọ̀ káàkiri ayé.
Káàkiri ayé.
Ọlọ́run wá gbé tì á lọ́fà.
Alhamdulillah.
Ẹ jọ̀ọ́, tí ò bá sí bàbá wa mùkádàmù àgbà, ìmáàmù àgbà, gbogbo àná àlùfáà ìlà gbogbo àgbáyé.
Gbogbo àgbáyé.
Wọ́n sì ní Nàìjíríà múlẹ̀ gbà. Sẹ́wọ̀n àlùfáà ìlà kò sí ní London?
Tí ó sí London.
Ọmọ ìjọ sí mẹ́. Kò sí lamẹ́ríkà.
Kò sí l'Amẹ́ríkà.
Kò sí ní Germany.
Àmì Germany.
Ó kọ́ làwọn àpìyàn. Bẹ́ẹ̀ mi ṣe wà yìí, èmi ṣe máa mú wọn ọ̀fà. Gbogbo bí tọ́wọ̀n ọ̀fà bá wà ní mọ́mú mi bẹ̀.
Bẹ́ẹ̀ni, gbogbo àgbáyé.
Nígbà ọmọdé Kaduna jò ní mo ní ẹ mú máìkì wá, ìmọ̀mù gbogbo yín lóde. Wọ́n sì fi lé mi lọ́wọ́.
Bẹ́ẹ̀ni, Grand Commander.
Mo rí ẹ gẹ́gẹ́ rè, mo lọ wí jèrè.
قديم أخير ما له قط مبتدا ولا منتهى.
Ó ń navigate. Kò yáwọn èèyàn ni. Bá dorí kodò, òun rí tó wà lọ́kàn bá. Bàbá fúnra ẹ̀ ní ẹ̀mọ̀ díẹ̀, mẹ́wàá díẹ̀ ká. Wọ́n bá mú mi kú. Omi ni ó mú kú o, omi ni ó mú kú. Ọ̀nà tí kò ló gbà tó fi dé kànga. Ẹni bá fẹ́ mọ̀ díẹ̀, omi ni ó mú kú.
Allah, omi ní ó mú kú o, omi ní ó mú kú.
Ẹ wí dáadáa.
Ọ̀nà tí kò ló gbà tó fi dé kànga, ẹni bá fẹ́ mọ̀ díẹ̀, omi ní ó mú kú.
Ọ̀fẹ́ wádìí bí mo ṣe rí, ọmọ mi kú ni.
Ọmọ mi kú ni.
Àjọ ni.
Àjọ ni.
Bàbá fún rẹ à Lọ́dún tẹ dá lájọ ẹ̀ tí ì máa kó.
Ẹ̀ tí ì máa kó. Ẹ̀ tí ì máa kó.
Ntí àjọ yín ti bí Ń ṣẹ̀ṣẹ̀ ń bọ̀ ni.
Tó ti bí. Wọ́n ẹsẹ̀ ń bọ̀ ni.
Torí àti ẹ̀dá wọn ti kú.
Wọ́n ti kú. Wọ́n ti kú.
Ẹ̀ tí ó lóun ó tọ́ ọba àjọ yóò kú, yóò lọ bá Ọlọ́run.
Yóò lọ bá wọn lọ́rùn.
Tó bá dé kó wá sọ tó bá rí.
Bẹ́ẹ̀ ni.
Bóyá ọba rẹ lọ rí tó dé.
Àbí.
Náà.
ورازق من في البر والبحر والهواء.
Bàbá ntọ́nà ó pè é láyé.
Bẹ́ẹ̀ ni.
Yóò ṣe mi Ṣéhù Bámbà.
Bamba.
Ṣéhù Bámbà níbi tó kọ́ tí màá gbàlejò sí tó fẹ́ ṣe mọ́lùdí, fúláàtì tó wà ń bẹ̀ ó lé ní 5,000.
Allahu akbar.
President ni máa bá a tó àga.
Wọ́n bá tó àga.
Ṣéhù Bámbà ó wá da ọ̀nà wọ̀lú wọn.
Ó dọ̀nà wọ̀lú.
Ọ̀nà tó wọ̀lú wọn ó tó bí ọ̀fà sẹ́kọ̀ọ́.
Allahu akbar.
Ṣéhù Bámbà nìkan ló dá.
Onìkan ló dáadáa. Onìkan.
قديم أخير ما له قط مبتدا.
Ziyara táyọ̀ mọ́ wá ziyara bíi àbẹ́lẹ̀ kó jẹ́ yìnyín.
Amina. Amina.
Torí mẹ́ta làdúrà.
Mẹ́ta làdúrà.
Ọlọ́ àgbàdo ẹlòmíì lọ́jọ́ àárọ̀.
Lọ́jọ́ àárọ̀.
Ó lè mọ́ dalẹ̀.
Ó lè má dalẹ̀.
Wọ́n sì ti abẹ́ o.
Wọ́n sì Amina.
Ọlọ́ àgbàdo ẹlòmíì lọ́jọ́ ọ̀sán.
Lọ́jọ́ ọ̀sán.
Ọlọ́ sì gbàdúrà ẹlòmíì tó bá dalẹ̀.
Wá dalẹ̀. Wá dalẹ̀.
Àdúrà ẹlòmíì ó sì gbàǹgbà tó bá kú tẹ́lẹ̀.
Allahu akbar.
Wọ́n máa ní ìbá sì dúró kó jẹ díẹ̀ níbẹ̀. Má jẹ́ ń kú kó tó gbàdúrà mi.
Má jẹ́ ń kú kó tó gbàdúrà mi.
N tẹ́ gbé wá lónìí nìsín. Jẹ́ ń darí díẹ̀ fún yín.
Allahu akbar.
Ẹ mọ tó jẹ́ máa ṣe bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ni.
Mo rántí bàbá alẹ́ àdẹ ló jẹ́ máa ṣe báwọn.
Allahu akbar.
Ọmọ olóyè wákà pọ̀. Mò ń fẹ́ yín rántí àáfàá yín.
Àfààyín.
Má jẹ́ ń kú kó tó gbàdúrà mi.
Má jẹ́ ń kú kó tó gbàdúrà mi.
Ayin Anabi Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Ẹ̀yin ọkùnrin kí mo àṣẹ yín.
Sallallahu alayhi wa sallam.
Abẹ́ẹ̀ tí jẹ ní ká kó nǹkan tàkẹ́ máa jẹ.
Sallallahu alayhi wa sallam.
Ó dá fún wọn yá ìjèrè wọn ti fa wọn. Ilé ẹ̀bá fún rẹ̀ náà wa. Èyí pàdé bàbá wa ẹ̀yẹ̀ ní mùkádàmú àgbà kínú yìí ó bàjẹ́ kó mẹ́.
Bẹ́ẹ̀ni.
Olówó la yẹn tẹ́ ẹ dá sọ̀bọ̀ lọ́rùn láyé.
Allahu akbar.
Kò ní fẹ́ yẹ ẹ lẹ̀ fún yín.
Amina. Amina.
Ẹ ti jẹ́ oyè gbogbo South West kankan àmírù ẹ jẹ́ káfàtà.
Bẹ́ẹ̀ni, gbogbo ayé.
Wọ́n bá débi tí mi jòyè gbogbo West Africa báyìí.
Bẹ́ẹ̀ni.
À sì ń bá a lọ náà ní àdúró.
Àdúró. Àdúró.
Ẹ ti jẹ́ gbogbo Nàìjíríà báyìí.
Bẹ́ẹ̀ni.
Ẹ tún bọ́ sí Áfíríkà lápapọ̀.
Amina.
Ẹ wà tẹ̀sí gbogbo àgbáyé.
Amina.
Ọ̀làjọ́ tẹ̀ ń rà á tà sí mẹ́.
Allahu akbar.
Bẹ́ẹ̀ni. Sáwọn amẹ́jọ́ tẹ̀ ń rà ni. Gbàtó búrẹ̀ kẹtẹ́ la tó mọ̀.
Àtó mọ̀. Bẹ́ẹ̀ni.
Bàbá ntọ́jà ń ṣe wòlíì fún ọmọ méjì oríta mẹ́rin. Táyé oríta mẹ́rin.
Táyé oríta mẹ́rin.
Tẹ́ ń ṣe wòlíì mọ̀ níwájú ta ní fámílì ọ̀sìn nílé gangan.
Nílé gangan.
Èmi ò jáná sí fún dáàdì níjọ́ náà.
Allahu akbar.
Wọ́n wá náwó kalẹ̀.
Wọ́n náwó kalẹ̀.
Owó náà pọ̀, ó wọ àwọn èèyàn lójú. Bàbá fúnra ẹni ẹ máa pín.
Ẹ máa pín yẹn.
Èmi gan ò tí ì sinmi àlùbáríkà níní. Ìjọ náà ẹ lo mọ́tò kan bíi chocolate colour báyìí. Já mi ní rọ ọmọ ọdún mélòó ni ọ?
Àbí wàá jarọ.
Bó o lọ wí jèrè.
Salamun ala qabri nabi Muhammadin.
Bàbá àárín ilé la ti ṣe.
Àárín ilé la ti ṣe.
Ètí ń chájì bátìrì lóríta mẹ́rin.
Nabiyul huda wal Mustafa wal muayyadi.
Àkọ́bí chief imam ẹ máa wọlé. Bó o lọ wí.
سلام على قبر النبي محمد.
Sallallahu
Ẹ má bínú o, àyè àkọ́bí ló jòkó. Bó o lọ wí.
نبي الهدى والمصطفى والمؤيد.
Kí ló dín kọ́kọ́ yóò bọ́ ànábì Muhammad?
Sallallahu alayhi wa sallam.
Ẹ yóò bọ́ dáadáa ni.
Sallallahu alayhi wa sallam.
Náà.
جلوسي قيامي أو منامي بليلتي.
Ẹ jọ ṣùgbọ́n náà ní sọ.
Bẹ́ẹ̀ni.
Bàbá ọ̀rọ̀ wà sí àgbà fún gbogbo àwọn sùmọ́nà bàbá bàbá tẹ́tí lọ. Bàbá lálùbàtà. Ẹ jòkó dáadáa fẹ̀yìntì.
على حب طه كلها لمحمد.
Ẹ yòǹbó ló sì dùn mí.
على حب طه كلها لمحمد.
Bàbá. Ọlọ́run wa ń sọ náà tá ànábì sọ fún wa.
Sallallahu alayhi wa sallam.
Ó ní ìní ìdá òtíìtù rọ̀dìtù wà ìdá rọ̀dìtù báraktu wà lẹ́yìnsà lè bárakàtì nìhàyà. Ẹ jọ ṣé ká túlẹ̀?
وأخلص مدحي للنبي محمد وذريتي.
Nígbà ó kiri lọ tán wọ́n dà kán bomú gọ̀m̀bẹ̀nu. Gbogbo ayé ló kiri lọ tán yẹ́yẹ́.
منها النبي محمد.
Ọ̀dà kan bomú eku òkú mi tó ti ń kówó káàkiri. Ládùúgbò plé òní tó lọ. Ẹ jẹ́ kókó mbẹ àágbà mbẹ lónìí. Bó o lọ wí.
وأخلص مدحي للنبي محمد.
Bàbá mi, bàbá mi, Alájọ Hussein bàbá mi. Bó o lọ wí.
وذريتي منها النبي محمد.
Ẹ̀yin yà wá, ṣé kí n túlẹ̀ àbí wọ́n túlẹ̀ ni? Àbí ń di ọ̀rọ̀ lẹ́nu? Bàbá ní kókó mo kí yín. Small but mighty. Amòfin àgbà ní kókó. Mo kí yín o. Mo kí yín. Náà.
سلام على أصل الوجود محمد.
Bàbá fún rẹ̀. Sọ wà nílẹ̀ bàbá. Ẹ̀yìn. Mo mẹ́nìkan wá tí kòkò di rẹ̀ ń kùn.
Bẹ́ẹ̀ni.
Ẹ bá ń wá kan mú kó máa lò. Kò sì ní jẹ́wọ́. Ọkọ̀ rẹ̀ ń padà lórí òkè.
Bẹ́ẹ̀ni.
Ẹ bá ń sáfíìsì ẹ̀. Àbí òsín lẹ̀ mọ́ ni. Tó.
سلام على أصل الوجود محمد.
Àwọn ilé bàbá fún rẹ̀ kúlù sọ ní bí jẹ́ òfin fara. Gbogbo tá a máa sọ dẹ́rẹ́ ní bẹ lára erin.
Níbẹ̀ lára irin.
ومن كان نورا قبل آدم مسفرا.
Wọ́n mú sí di Hamza. Khalifa bá fún rẹ̀. Mo fi gbogbo tìlú wa yín náà bẹ lọ́hùn ọlọ́mọdé ti gbaṣẹ́ báyìí.
Amina.
Ah, Mo ń sọ fárójò tó lè bàtà wà á jọ wà ní yàrá báyìí àmọ́ bomi lójú.
Amina.
Níjọ́ kí wọ́n á ní kí nígbà yìí lẹ́kún wọ́n sọ tiẹ́. Wọ́n là lẹ́ni tá a fọ̀rọ̀ lọ́mọ́ fa àmọ́ gbọ́dọ̀ kú. Àwọn wo ló fẹ́ràn ọmọ wa? Èmi wá ní tí ń pè mí lẹ́kún ni pé ta lórí ẹ tiẹ̀ tó gbé ẹrù wa báyìí.
Allahu akbar.
Bàbá bàbá ń tẹ̀ra wa lókun. Bàbá fúnra ẹ̀ ní lọ nísìnyí.
Amina.
Àtìmí náà o, bó o lọ wí jèrè.
Amina.
صلاة سلاما للنبي محمد.
Tó o bá fẹ́ fún ìran wa ní setback, ọ̀ ní tètè pa wá ni.
Bẹ́ẹ̀ni. Allahu akbar.
Ó kọjá fọ́ọ̀bà wò.
Bẹ́ẹ̀ni.
Wọ́n tẹ àrẹ́sì láyé pọ̀.
Tẹ̀gbẹ́sẹ̀ lé.
Bàbá orí wọn tí gbó ọlọ́mọdé ó fọ́.
Amina.
Ẹni bá sàmì òní mọ sàárè ọmọ.
أبي القاسم المبعوث من أجل رحمتي.
Ànábì ló sọ̀rọ̀ tí mo fẹ́ sọ yìí. Ẹ sì yòǹbó rẹ̀.
Sallallahu alayhi wa sallam.
Ó ní ní mukadam, ó ní ní ìlà òtítù rọ̀dìtù. Ẹ̀yà wa tẹ́tí sí mi.
Tẹ́tí.
Ọlọ́run tí yẹn bá tẹ̀lé tèmi fá.
Tẹ̀lé tèmi fá.
Bàbá fún rẹ̀ sin àwọn àgbàlagbà.
Wọ́n sìn wọn.
Ẹ tún wá ní tọ́pọ̀lọpọ̀ òní.
Allahu Akbar.
Ẹni tí ò ní tó jẹ́ gan ní ìgbéraga.
Ó ní gbéraga.
Kò ní pa àfa.
Lẹ́yìn tákàdá tí ń rú kiri.
Àwa wíwà fáwọn. Èyí lẹ̀ ní kàtá dalẹ́ mọ́.
Ẹni yóò wá parí ọmọ ṣáàkà fíì.
Èmi ò rẹ́ni tó ṣe kó kún rẹ́ lè kanlẹ̀ kù yìí.
Bẹ́ẹ̀ni.
Tó èmi náà jọ yín. Àwa máa yà mí lẹ́nu. Fáwọn tí wọn ò tí ì dámọ̀ bí tí wọ́n ti bí ẹ̀.
Tí mo tí ì dá mọ̀.
Kéèyàn tó lè ṣe Yorùbá fún rẹ. Ọ ní nǹkan mẹ́ta.
Ọ ní nǹkan mẹ́ta.
Ẹni kí ni àkọ́kọ́?
Aláwọ̀kọ́.
Ṣé tó bá dáràn ò lè dá tán?
Sọ lè dá tán. Sọ tó dáyà kọ.
Kájẹ̀ pé lọ́wọ́ wá dáràn ó yí ọ lọ́wọ́.
Ó yí ọ lọ́wọ́.
Sípò ààrẹ ká Pẹ̀lú alámìtẹ̀mùtẹ̀mùtẹ̀ ló ti di bíírì tó tó jọ.
Sípò ààrẹ ká. Ẹ̀ tó ń kó kiri. Sọ tó jòkó lè.
Wọ́n sì lọ́ ń fa wàhálà yìí.
Lọ́ ń fa wàhálà yìí.
Lọ́ ń tàpásán tí ìṣègbè ìyá rẹ̀.
Bẹ́ẹ̀ni.
Ọ̀tọ̀ nípa ọ̀fẹ́ dẹ̀ nǹkan wò gbogbo pẹ́pẹ́ yẹn lọ gbà tán.
Lọ gbà tán.
Wọ́n gbà ayé rẹ̀ mọ́ ọtí tó bá wọn.
Ọtí tó bá wọn.
Tẹ bá rà ara ọjọ́ tẹ bá gba iṣẹ́ tó le ẹ tó le wọ́n lọ gbé fún.
Bẹ́ẹ̀ni.
Wọn ló dé ibòmí jẹ́ ń bẹ. Gbogbo ilẹ̀ ń dá ìyá kọ lónìí ẹ wá lọ́dọ̀ ń kú.
Ẹ lọ́dọ̀ ń kú.
Ń tẹ́ dá ìyá kọ ní pààyàn.
Ẹ ní pààyàn. Ní pààyàn.
Ilẹ̀ náà lẹ́ra àti ẹgbẹ́ sàárè yín lọ yìí.
Àbí? Sọ tó yìí ń ṣe ìwọ dára ẹ mọ̀.
Sọ tó yìí ń ṣe.
Sọ tó ṣe.
Tó ń tàkásẹ̀ bàbá rẹ̀ pé ẹ dà mí mọ̀.
Ẹ dà mí mọ̀.
Jí ó dọ̀ mọ̀.
Yóò yọ sí ọ náà.
Ibà sọlá fún rẹ tó lọ́n fi kẹ́ a. Kó torí ọtí ọtí kọjá ọ̀rọ̀ fúnra ọtí lówó lọ wí jèrè.
وأوديت مختار السلام مصليا على المصطفى موها إليه شفاه.
Mo kí ọmọ gbẹ́gbẹ́. Ẹlẹ́ẹ̀kejì jẹ́mọ́ ẹ̀ ní kíni.
Kíni?
Tí ẹ bá dá nǹkan ọ lè bá tán.
Ọ lè bá wọn tán.
Àmọ́ yẹn ṣe fòrú gbé wọnú ilé bàbá.
Bẹ́ẹ̀ni.
Pé gbajúmọ̀ ni ẹ má jà yìí ó mọ̀.
Ẹ má jà yìí ó mọ̀.
Ẹ sì sọ jáde dòní.
Ẹ sọ bóde dòní.
Ọ̀rọ̀ tẹ́lẹ̀ mi dá kọjá kó fi kùmọ̀ pa.
Bẹ́ẹ̀ni.
Torí kùmọ̀ náà fi para bá wọn.
Allahu Akbar.
Síbẹ̀ ẹ máa bá yẹn tánràn ni.
Ẹ bá yẹn tánràn ni.
Ẹjọ́ sílẹ̀ ò dágún.
Àwòkọ́ ọkùnrin wọn lọ.
Yóò lẹ́wù lónìí.
وأوديت مختار السلام مصليا على المصطفى موها إليه شفاه.
Ó lọ wí ọmọ mi. Mujahidu di àwọn kábínẹ̀tì mi náà ń dé lọ́kọ̀ọ̀kan tẹ́ rí o.
نبي الهدى لولاك لم يعرف الهدى.
Àwọn ẹ̀ ń wọlé lọ́kọ̀ọ̀kan o.
ولولاك لم نعرف حراما ولا حلال.
Bàbá bàbá alùbàtà tí mo lè fọ́kàn yìí. Ẹ béèrè ẹ̀kẹta.
Ẹlẹ́ẹ̀kẹta.
Kéèyàn tó lè dé màkàmà tẹ̀ dé yìí.
Bẹ́ẹ̀ni.
Wọ́n lè fún ọkọ rẹ gbà nǹkan.
Wọ́n lè fọkọ rẹ gbà.
Pé fún rẹ bàbá fún rẹ ló rán wa.
Ló rán wa.
Wọ́n sì fún ẹ láàyè iwájú.
Wọ́n fún aláyè iwájú, wọ́n tún dégbà fún wa.
Ẹ ẹ ẹ bí ìbẹ̀rẹ̀ kẹ̀tẹ̀ àti waziri. Bàbá ìmọ̀mù ló rán wa.
Bàbá ìmọ̀mù ló rán wa.
Wọ́n sì kó olówó wọ́n ń sá lọ lẹ́nu.
Bẹ́ẹ̀ni. Àgbòde wọn
Wọ́n yé jíṣẹ́ àwọn olówó tẹ̀lé.
نبي الهدى لولاك لم يعرف الهدى.
Bàbá nínú yẹn sì máa dùn. Ẹni tí o bá ti lè fowó kọ rẹ jẹ láyé kò lálùbáríkà ni.
Allahu Akbar.
Bẹ́ẹ̀ ni mọ̀nàkà yìí. Ọlá tó bá ṣe kọ́lá rẹ nìkan ni tí ò dórí pé bàbá ló rán wa.
Bàbá ló rán wa. Ọ̀dànù, ó pọ̀ ọ̀dànù.
Èèyàn ní ọ̀wà lásìtàbí nọ́ọ̀sì àmọ́ ọ̀tí ìdèèyàn.
Ọ̀tí dèèyàn, ọ̀tí dèèyàn.
Bàbá fún rẹ ìsánú kàní.
Bẹ́ẹ̀ni.
Èèyàn tó pé.
Èèyàn tó pé.
Kí mo fẹ́ sọ bí lónìí.
Na'am.
Ìdá òtíìtù rọ̀díìtù. Bẹ́ẹ̀ bá tẹ̀lé tèmi tán.
Tó tẹ̀lé tèmi tán.
Ń wàá sọ dẹni ìyọnu.
Ń sọ dẹni ìyọnu.
Ọlọ́run ẹ̀ máa polówó rẹ̀ ká.
Ẹ máa polówó ẹ̀.
Àwọn kúlẹ̀ kiri ayé.
Gbogbo tá à ń ṣe kì í sọ̀sẹ̀, kì í ṣe ń pa.
Ọ̀sẹ̀ kọ́.
A lè fún ọkọ máa lò ní.
Bẹ́ẹ̀ ni.
Màkàmà tí a dá yẹn kọjá.
Allahu Akbar.
Ó ti dépò òrìdọ́.
Dípò yọnu.
Bọ́lá bá ti ní mo yọnu.
Mo yọnu.
Bọ́ọ̀ bá gbáyẹ̀ pẹ̀ báyìí yóò mọ̀ di yọnu.
Yóò di yọnu.
Jimmy ló jọ mú máìkì kọ́lọ́ fẹ́ gbowó wọ́n pa ọ́ lójú agbo ni.
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni.
Bọ́lá wí jèrè.
سلام على أصل الوجود محمد ومن كان نورا.
Bàbá mo ń sọ lójú yín jọ ìgbà tá a lọ ìsàlẹ̀ adé. Tìsàlẹ̀ adé ló jẹ́ 131 mọ́mú tí mo gba ọkọ̀ fún láyé.
Bẹ́ẹ̀ ni.
131.
قبل آدم مسفرا.
Bàbá rójú ẹ̀ ní kí mo wá sọ ìsọ̀rọ̀ látàárọ̀. Àbí sísì kò yín ni. Kẹ́lu bá mo ti dákọ̀.
سلام على أصل الوجود محمد.
Ẹ wá bí mi pé kí ló dé tọrọ bàbá àgbà fi rí báyìí.
Nítorí rí báyìí.
Gbogbo kan ní nídìí.
Gbogbo kan ní nídìí.
Àmírù gbogbo àwọn Tìjàní yìí. Ilẹ̀ Yorùbá Edo Delta State.
Delta State.
Dákun.
Dákun.
Tó bá tẹ̀ ní akúkú ẹ̀ ní. Bọ́lá tí màá tó fún wa ní ìrírí.
Àbí? Bọ́lá ti mọ̀ wọ́n.
Bàbá sì tẹ̀dẹ́ nìyá.
Ọ̀dọ̀rọ̀ tààlà àná.
Njọ́ tí wọ́n sọ̀kalẹ̀ sí yín la.
Wọ́n sọ̀kalẹ̀ sí yín lára.
Ẹ wá ń sun ẹkún ní Kaduna.
Ẹ ń sun ẹkún ní Kaduna.
Gbogbo aṣọ yín wá tutù báyìí.
Tutù báyìí.
Bàbá ní máa múra.
Máa múra.
Ìwọ ló kàn lẹ́yìn mi.
Allahu Akbar.
Ìjọ kó yẹn yìí, bàbá ní yẹn yìí kí wọ́n tó lọ.
Bẹ́ẹ̀ni.
Sẹ́yìn gbọ́ yìí rí. Bàbá ti wò káàkiri pé bo ni mo lè gbèsè mi sí tẹ̀mí ogun.
Bẹ́ẹ̀ni, tẹ́mi rí gùn. Mo mọ orí sẹ́kù sí.
Ẹni tí o bá sì tó sẹ́gbẹ́ àgbẹ̀ fún.
Àìgbésẹ́ fún un.
Èmi wo lọ́mọdé ọ̀gbọ́n.
Dẹ̀dẹ̀rìn.
Ìgbà tí wọ́n bí mi lọ wò, ìgbà tí n ti ń sáyé bọ̀ wo lọ́mọ. Ọmọ gbọ́n sọ́nà wájà lábòsí.
Àbí?
Tí ó gbọ́n jìn ní tírélà sínú Volkswagen.
Sínú Volkswagen. Ọlọ́run ṣe bẹ́ẹ̀.
Ọlọ́run ṣe bẹ́ẹ̀.
Ọlọ́run ṣe bẹ́ẹ̀.
Jẹ̀mọ́ ibi tá a sọ̀kalẹ̀ sí.
Tá a sọ̀kalẹ̀ sí.
Lẹ́nu Ọlọ́run máa sunkún.
Lẹ́nu Ọlọ́run bá máa ń sunkún.
Wọ́n ti wá wo ìrántá lè sọ̀kalẹ̀ sí.
Bẹ́ẹ̀ni.
Wọn ò rí inú Haúsá, wọn ò rí inú Yíbò, wọn ò rí inú Tápà.
Tápà.
Ta ló tẹ́rù mi gbé ẹ mọ̀ nsọ́ lọ́fà.
Ẹ mọ̀ nsọ́ lọ́fà, ẹ nsọ́ lọ́fà.
Káàárọ̀ màlúù ìtinú rẹ̀ ò ní dùn.
Ìtinú rẹ̀ wá ní dùn.
Kí lọ tẹ́ kalẹ̀ tí ò dáa.
Àbí kò sí.
Èyí náà dákẹ́. Àwa ní fún lóye, mo tó sọ lónìí.
Fún lóye, bẹ́ẹ̀ni.
Àwa.
Àwa ná fún lóye.
Mo ń travel jọ ni mo wá pàdé àwọn ọlọ́kọ̀ kan ṣe bí ibi ẹ ti máa ṣe o. Mo lẹ́ẹ̀wọ́ ojú mi, èmi ìmọ̀mù náà jí mu yà sí ni. Ha! Wọ́n bá náwó òkè.
Wọ́n náwó òkè lójú ẹsẹ̀.
Gbogbo bí tá a bá dé lágbàáyé lónìí, á pé àwa la ní.
Àwa la ní.
Sí ò tó lò.
Ó tó lò, ó tó lò.
Ẹ tẹ́ mọ̀ ló pàtíkúlà rẹ̀, ẹ jẹ́ bẹ́ẹ̀ lọ́n kó pẹ́ láyé.
Ẹgbẹ́ lọ́n kẹ́mi rógùn.
إذا كنت لا ترجى لدافع ملئمة.
Wọ́n ní ìdárọ̀ bíi tùbára tù. Tí mo yọnu sí yàn tán.
Mo yọnu sí yàn tán.
Tó ra lọ́dọ̀ àfa rẹ̀.
Ó ra lọ́dọ̀ àfa.
Tó ra lọ́dọ̀ òbí rẹ̀.
Lọ́dọ̀ òbí ẹ̀.
Tó ra lọ́dọ̀ ará àdúgbò.
Ará àdúgbò.
Tó ra lára ẹ̀ mọ iye ọmọ tí wọ́n fọkùn mú débi.
Bẹ́ẹ̀ni, tó ń tokùn náà.
Mélòó ni wọ́n sanwó tí a fi lọ? Bàbá ẹ mọ iye tó kún ayé mú tí ẹ tú ẹ lẹ́ǹbì.
Ẹ tú ẹ lẹ́ǹbì.
Bí bá ti pẹ́ ẹlẹ́yìn ìgbà kùmọ̀ ẹ jẹ́ sọ̀rọ̀ ẹ̀yin ọ̀dọ́ tẹ fẹ́ máa tọ́jú wèrè wọ́n pa ọ́.
Wọ́n pa ọ́, wọ́n pa ọ́.
Gbogbo jálàbí tẹ wájú mọ́ ẹ mọ tí ì tó.
Ẹ tí ì tó bá wọn.
Kí ni ẹ fún ọ? Tọ́lọ́mọ tọ́jú rọpá rọsẹ̀ tí ẹ náà rọ.
Tí ẹ náà rọ.
Lẹ́yìn tí ẹ tẹ̀lé débi tó ti tọ́jú rẹ̀.
Bẹ́ẹ̀ni.
Ọjà sí mi bókibókí.
Ọjọ́ sọ́ra.
Ìgbà tí bàbá yìí dà báyìí lẹ́yìn wò tẹ́fẹ́ máa ṣe bí wọn. Ẹ̀rọ nígbà tí wọ́n sá pamọ́ tí wọ́n ti fara wọn hàn.
Allahu Akbar.
Wọ́n ti di jẹ́nẹ́rà kan tó jáde sára ayé.
Tó jáde sára ayé.
Ẹjọ́ ṣé mo lè sọ̀rọ̀?
Ọkọ̀ ọkùnrin ọlọ́.
ولم يكن للمعروف عندك موضع.
Ó wà lẹ́yìn sàlẹ̀ báràkà ti nìháyà olówó. Ó ní ti bá fún yẹn lálùbáríkà tán.
Tí mo fún lálùbáríkà tán.
Ẹ máa gbọ́ o.
Tí mo fún ní àlùbáríkà tán.
Kò wá sí òpin fálùbáríkà.
Kò sópin fálùbáríkà náà.
Yóò máa ní lọ ni.
Yóò máa ní lọ ni. Yóò máa lọ
Lóde fún yín. Ẹ gbọ́.
Na'am.
Ẹ ti dá màkàmà méjì kọjá àtọ́ à ìdá òtí ìtù.
Ẹnu ka yín nígbà tí ẹ fẹ́ dà báyìí.
Nígbà tẹ́ fẹ́ dà báyìí.
Káàrin àgbàlagbà tí ẹ joyè ṣáájú yín lẹ láṣìírí jù ọ lọ, ẹgọ sí ẹ lábẹ́ ni.
Ẹ̀gọ́ sí wọn lábẹ́ ni.
Wọ́n á máa gbà kan lọ yín lóru.
À ń fòrú ojú wa.
Ẹ wá fi ẹlẹ̀ kí wọ́n ló gbà tiẹ̀ lọ.
Kọ́ ló gba tiwọn lọ.
Ẹ sì lè kàn wọ́n nígbò tí wọ́n fìdí jálẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Wọ́n máa ran yín ká.
Wọ́n máa rán yín kiri.
Tẹ́ bá ń lò nígbà míì ẹ lè fẹ́ dé bẹ̀ntígọ̀ ẹ tiẹ̀ ní múra bí àgbàlagbà fà.
Bí àgbàlagbà fà.
Torí ẹ fìgbà lẹ̀ fún àti ẹni ló gbà. Àbí káwọ jàlábíà inú màá bí àlífà Nurudeen bàbá ẹ ṣe múra báwọn padà lẹ́yìn mi tó bá lọ. Gbogbo ẹ̀ là ń gbọ́ sàmúnà kí ló ṣe ẹ́ ṣé ìwọ náà pèrè àbí mi tó bá lọ gbà bí kémi náà gbà bí. Ṣé ẹ sọ yín fún mi rí? Àmọ́ mo mọ̀.
Bẹ́ẹ̀ ni.
Wọ́n tó jẹ́ ẹsẹ̀ bẹ́ẹ̀ náà ni pé ẹ fìgbà lẹ̀ fún àti ẹni ló gbà.
Báwọn tá ń lo ìgbà.
Ìgbà tí náà wà dé bá. Ẹ gbọ́. Mo wá ránṣẹ́ abẹ́ kí bàbá ẹ gbọ́dọ̀ bí olóòmọ ṣe èyí tẹ̀sí tó.
Ó tó, ó tó, ó tó.
Sẹ́ni pé ń jẹ́rìí mi nísìn. Ẹ máa fi ẹ̀ lẹ̀ bá wọn. Àbí láyè ta ní àyín.
Naam.
Mo rí di méní òkèlà ó mọ̀. Mo rí di méjì.
Òkèlà ó.
Tẹ́bá dórí mẹ́wàá wà ní nígbà tá a ṣàbòsí
Sí ọmọ ẹnìkọ̀ọ̀kan.
òkèlà ó. Bẹ́ẹ̀ tí náà nù.
Ṣé wàá dókè abẹ́ ìdókè?
Ẹ wá dókè abẹ́ dé.
Dókè.
Ẹ tún wá gbá sọ àsọ di méní. Àwọn àfa tó wálẹ̀ ha kọ̀m̀pìlìtì fún o. N tó jẹ́ gbọ́rọ̀ yín láti ìpìlẹ̀ ni pé àwọn mi rò pé ẹ̀fọ́ débẹ̀ ni kò lè bàyẹ̀ ìwọ tó ń sáré pọ̀ fẹ́ kú sójú ọ̀nà kó lọ mú níbi tí ẹ ti mú.
Kó lọ mú un.
Kó àwọn èèyàn tí ó tẹ̀kì kó tó déwájú.
Bẹ́ẹ̀ ni tí ó gbà á.
Mo kẹ́ ń sọ yìí dáàtú wa ẹ ní parẹ́.
Ẹ̀ ní parẹ́.
Ẹ kú ọ̀rọ̀ bàbá náà.
ولا أنت ذو جاه يعاش بجاهه.
Kí wọ́n bẹ̀rẹ̀ wá sí.
ولا أنت يوم البعث للناس تشفع.
Bó lọ wí.
فعيشك في الدنيا وموتك واحد.
Èmi ni bàbá ní.
Èmi ni bàbá ní.
Ìyá àdánkàká. Kí ni bàbá ní kí n máa lọ?
Ní.
Bàbá wa ìmọ̀wọ́n fún àwọn àlùfáìdà. Èmi ni á ní.
Èmi ni wọ́n ní.
Ẹ̀yin ọmọ wọn gan mo lè bí pé kí ni á ní. Ẹlòmíì ò lè láṣìírí bàbá.
Ẹ̀mí ò lè láṣìírí.
Màmí ò ní ẹni kánàkù.
Ẹni kánákò.
Kò sí tó fi júwe yín.
Kò sí.
Téèyàn bá ti lè débì kan tán, gbogbo létẹ bá wọ̀ lẹ́tì máa bá.
Tó débì kan tán. Lẹ́yìn tí máa bá.
Ẹjẹ tó ẹjẹ ń padà láàrin. Téèyàn bá dé màkàmà tán ní ẹgbẹ́ ibì kan lẹ́ẹ̀ sí mọ́. Irú èmi ní èsì ìbọn wọlé oṣù ọba mi.
Bẹ́ẹ̀ ni.
Tẹ́mi sì soso.
Bẹ́ẹ̀ ni.
Ẹni kí ló fà á?
Kí ló fà á?
Ìmọ̀lẹ̀ kan bẹ kò síbi tí ò ní dé láyé.
Síbi tí ò ní dé láyé.
وعود خلالي من حياتك أنفع.
Ó fún mi ní àdá yìí ni.
وعود خلالي من حياتك أنفع.
A ti tẹ̀rífù náà. Mo ti mọ̀ pé wọ́n ní kàn sí i.
وعود خلالي من حياتك أنفع.
Ìmáàmù Sidi Hamza. Jẹ̀mọ́ ẹ̀ dá mi lóhùn.
Naam.
Kí wàá ní bàbá ní ẹ̀yìn ìyá wa?
Kí ni bàbá ní?
Tí bàbá fún rẹ̀ fi di àléèbá.
Ìdí àlẹ́ ìbá.
Ẹ dákun ẹ má pariwo mọ́.
Ẹ dákun.
Wájú mi gẹ́gẹ́ lẹ́wà fa.
Bẹ́ẹ̀ ni ìyá ẹ lọ jókòó lẹ̀.
Kí ló dé?
Kí ló dé?
Bàbá fún rẹ̀. Bàbá wa Amir, bàbá wa Imam,
Bàbá Imam.
bàbá Mukaddamu àgbà. Sẹ́ẹ̀rì bá.
Bẹ́ẹ̀ ni àbò olóyè púpọ̀.
Mukaddamu akbar.
Akbar.
Ẹ̀yin nìkan ṣoṣo.
Ẹ̀yin nìkan ṣoṣo.
Sàwọ́tí níṣẹ́wọ̀ nìkan ni. Ẹ̀ sẹ́yìn nìkan.
Ẹ̀yin sẹ́yìn nìkan.
Ntọ́lọ́ fún yín tí ẹ̀ rà ló fún yín.
Allahu akbar. Ọjà tẹ̀ra ló tà fún yín.
Kí wàá ní bàbá ní kí n máa lọ ẹni kí ni?
Kí ni bàbá ní?
Ẹ dá mi lóhùn.
Kí ni bàbá ní?
Àfa àgbà.
Sẹ́yìn mọ́ al-adab.
Allahu akbar.
Ó tán. Ọwọ́ ti tẹ̀sùbá ọ̀lẹ́kọ̀ọ́ tá a sọ ní pé sáà délé bàbá rẹ gbọ́wọ́ ni. Ọ̀kẹ́wò ọ̀lẹ́kọ̀ọ́ sáà la kọ́ ń kéwì àwa lọ́kọ́ ni. Dúró lé bàbá rẹ ká dúró lé bàbá wa. Kéwú kò sára ayé dẹrú èèyàn. Kọ́ lówó lọ kò ní kí wọ́n dẹrú rẹ gbogbo akọ́là ń ju bára. To hell with your money. Kí ló ní tó fi ra ìmọ̀ kúrò lára mi?
Àbí?
Kọ̀nà àtùbìlì kú tì mí zamani.
قنعت بالقوت من زماني.
Ntọ́nà fún mi tèmi náà rí jẹ tó kù mí ti là mí.
Bẹ́ẹ̀ni.
Ó tó mi.
Ó tó.
وصمت نفسي عن الهوان.
Mo ti kóra mi ìjánu kọ níbi nǹkan tí ó tẹ̀ mi.
Ibi tí ó tẹ̀ mí.
Èmi là fún mi.
Èmi lọ́ fún mi.
Kí lọ ní?
Kí lọ ní?
لا ينبغي أن يرى بعيني.
Kò rọrùn kí n rí pẹ̀lú ojú tèmi.
مكان من لا يرى مكاني.
Ẹni tí o mọ rírì mi ní mọ tiẹ̀.
Mo ní mọ́ tiẹ̀.
لي قبل أن أموت رزقي.
Ọ fún mi, ọ fún mi.
Fún mi ò fún mi.
Ntí ó jẹ́ tèmi Ọlọ́run wà fún mi láàyè mi.
Ọlọ́run wá fún mi.
ولو جهد الخالق ما داني.
Báwo ẹ̀dá bá láwọn ó dìtẹ̀ mọ́ mi, wọn ò tó gun bá mi ṣe.
Mo tó gun bá mi ṣe.
فاستغني بالله عن فلان.
Wà á Fúlàní.
وعن فلان وعن فلان وعن فلان وعن فلان.
Al-adab wà má hakíkọ́tù ní àdábì. Ibi tí ń lọ nù.
Naam.
تأدب فإن القوم
Bàbá mi Musa dàgọ́.
عندك واستقم.
Mú wa Anwar Islam.
ولا تعد عن حد الطريق فتخصم.
Gẹ́gẹ́ rẹ̀.
تأدب.
Mo rí ọtọ́ sí wáàsí ní Togo.
فإن القوم
Èmi lọ mú bọ̀.
عندك واستقم.
Ó lọ, ó máa jáde sí lọ.
ولا تعد عن حد الطريق فتخصم.
Mo sì rí ọ ní Kòròdú. Mo rí ọ. Tó ń gbowó kò bí ọkùnrin.
تأدب فإن القوم عندك واستقم.
Àwọn bàbá fún rẹ ti gbé ọ débẹ̀.
ولا تعد عن
Ọwọ́ adi òròmọdé ti ń jẹ níwájú àṣà.
Níwájú àṣà.
Tásà ò rí gbé.
حد الطريق فتخصم.
Bàbá Rójò, kí ni pè ń ládàbí?
Kí náà pè
Sọ̀rọ̀ ẹni tí ń sọ̀rọ̀ yóò mọ̀ nísìn. Yóò mọ̀.
Bẹ́ẹ̀ni.
Wọ́n ní àlẹ́ àdàbù. Ẹ̀yin àfáà ṣe ń tẹ̀lé mi.
Naam.
Èmi lọ́mọ akéwì gbogbo yín. Òun ti ń jẹ́ ẹ̀kọ́.
Ń jẹ́ kọ́.
Ìsìnmánu máa yù hùmádù káwọlàn wà fìlàn. Ká máa ṣe nǹkan tá yóò máa yìn wá.
Táyọ̀ mọ yìn wá.
Ká sọ̀rọ̀ tá yóò fi yìn wá.
Táyọ̀ fi yìn wá.
Káwọlàn wà fìlàn wà ní yàtọ̀. Ká sọ tá yóò fi yìn wá ní gbólóhùn ẹnu.
Ní gbólóhùn ẹnu.
Gbólóhùn ẹnu yín kò bàjẹ́ rárá.
Ẹ bàjẹ́ rárá rárá.
Ẹ sọ̀rọ̀ bànújẹ́ fún yẹn.
Ẹ sọ̀rọ̀ bànújẹ́ fún yàn.
Ẹ sì kápá akẹ́sọ́ sọ̀sọ̀ ní bẹ́ẹ̀ bá gba ẹwọ́ rẹ̀ ó sẹ̀jẹ̀.
Ẹ kápá Bẹ́ẹ̀ni.
Àbá fúnra ti di sọ̀sọ̀. Lábẹ́lábẹ́. Sáré wọnú rẹ̀ wà bá nígbẹ́jẹ̀.
Bẹ́ẹ̀ni. Ọ̀wà ní gbẹ́pọ́n.
Ọ gbé ẹpọ́n nísìn.
Ọ gbé ẹpọ́n nísìnyí.
Ọdún tí a ti ń pọ́n yín, tí a ti ń pọ́n yín, tí a ti ń pọ́n yín, wọ́n tí ì fi ń bẹ́ nǹkan rí.
Wọ́n tí ì fi ń bẹ́ nǹkan rí.
Kọ́lá ẹ̀ bẹ́ nǹkan rí. Ìwọ tọrọ ẹnu rẹ̀ ò da, ọ lẹ́kọ̀ọ́ náà fi lérò lẹ́yìn.
Ọ̀lẹ́kọ̀ọ́ ni. Ọ̀lẹ́kọ̀ọ́ ni.
Ọ̀rọ̀ lè pa àyẹ̀fà. Káwọn náà kéèyàn ó sọ ọ̀rọ̀ gidi lẹ́nu.
Kí wọ́n sọ̀rọ̀ gidi lẹ́nu.
Ó tọ́ sí aṣíwájú.
Ó tọ́ sí aṣíwájú.
Njẹ́ tẹ́ ń fọ̀rọ̀ ọ́ làwọn èèyàn ńlá lábẹ́ tóbi tó yìí.
Wọ́n tóbi tó.
Wọ́n tún máa wọ ibi mùrídìí náà ni.
Allahu Akbar.
Èwo discipline tó wà nínú tàṣáwùfù. Síbẹ̀ ẹ̀ ní wọ́ọ̀bì ọ̀rọ̀.
Ẹ̀ ní wọ́ọ̀bì ọ̀rọ̀.
Ẹ̀ ní kára gbàmí gan wọn ní mọ̀ pé wà lójú agbo. Wà fi'lan. Iṣẹ́ ọwọ́ rẹ gbọ́dọ̀ jẹ́ wọn máa yìn ọ́.
Bẹ́ẹ̀ni.
Bàbá sí Daniel rahimahullah.
Àmín.
Rahmatan wasi'a.
Amina.
Ṣé ẹ bá rí láìtì yín ni pé ẹnì yín ní ń gbẹ̀mí lẹ́sẹ̀, ara ń gún mi nígi.
Ń gbẹ̀mí lẹ́sẹ̀. Ń gún mi nígi.
Ọmọ tí wọ́n lè ṣe.
Ọmọ tí wọ́n lè ṣe.
Ṣẹṣẹ ọwọ́ tiẹ̀ dáa tó wà ń bì.
Tó dáa.
Èmi lọ́lọ́ ṣe tó dùn mọ́ rí.
Àbí?
Èmi nìyí dùn ọ́. Bẹ́ẹ̀ yàrá rẹ̀ yóò dùn ọ́, ọ̀la àfẹ́ rà tán. Èyí tí wọ́n rà ká tó dé só tán.
Sótán.
Kéèkọ́ ni ibi gbókùsí lọ́ra tiẹ̀ náà sí.
Èèkàn ni. Lọ́ra tiẹ̀ náà sí.
Yóò dìlú lọ́la.
Yóò dìlú lọ́la.
Lọ́mọ bá ọ̀bọ̀nà jú náà.
Bẹ́ẹ̀ ni. Bánà kìí ṣe fàájì.
Bàbá tó tẹ̀ débi sẹ́nu gbòòrò ni.
Sínú gbòòrò níbí.
Tátóbi sùn.
Níjọ́ náà.
Tí ibà sẹ́yìn tẹ ní nǹkan tẹ́ fi kojú ẹ̀ tí ń gbé bi.
Bẹ́ẹ̀ ni.
Ó ní ìgbà tẹ kọ́ bí tẹ́ lè kó ọmọ wa.
Ẹ lè kọ́ ọmọ wa.
Tẹ́ kọ́ kalẹ̀ tẹ́ lè kó ọmọ wa.
Ẹ lè kọ́ ọmọ wa.
Torí ẹ̀ tẹ́ ń wá bí mọ̀ nǹkan tẹ́ ń pàdé pé ẹ̀ kíní àbí kí n kojú kí n lé ọ lọ náà.
Bẹ́ẹ̀ni, kí n Bẹ́ẹ̀ ni.
Ará àdúgbò yóò yẹ kó máa san yín lẹ́sàn-án ni. Ta ló kọ́ ọkọ̀ lé síbí?
Àbí wọ́n kàn máa san ìsákọ́lẹ̀.
Ẹ mọ́ kọ́ tẹ́ ń pàdúwò níjọ́ náà ni.
Wọ́n pè ń jọ́ náà.
Ẹ ìlú olè.
Allahu Akbar.
Ẹ̀sọ̀gbẹ́dìgbòrò wà níyà. Àníyàn èèyàn ẹ̀kọ́ gbọ́dọ̀ wà ń bẹ.
Ẹ̀kọ́ gbọ́dọ̀ wà ń bẹ̀.
Ẹ̀ta níyàn rẹ̀ bá dáa yóò mọ̀ kọ́lá fún ni.
Yóò mọ̀ kọ́lá fún ni.
Bẹ́ẹ̀ bá ro dáadáa rò kò ní sẹ́wọ́n la.
Ee, yóò mọ̀ yẹ ni.
Ẹ sọpọ́ náà tóbi ni.
Allahu Akbar.
Tọ́ ọ̀bá lánìyàn tí ò da sọpọ́ náà tóbi.
Allahu Akbar.
Kó máa gbọ́.
Bẹ́ẹ̀ni.
Èmi ni ó sì tó bá gbọ́.
Kò sí, kò sí.
Lẹ́yìn kó tún rẹ̀ sí. Àníyàn bàbá mẹ́ta ilẹ̀ wa fi gòkè.
Lẹ́bi gòkè.
Ọ̀rọ̀ ẹnu dáa, iṣẹ́ ọwọ́ dáa, àníyàn wa dáa.
Àníyàn náà dáa.
Ẹ jẹ́ wá tẹ̀ wájú. Ẹ gbọ́. Wàhúwà wọ́wọ́ ní àkàsù bí màkàrí mi ní àkàlàkì. Òní kéèyàn wá bẹ̀rẹ̀ wọ ọmọlúàbí. Kéèyàn oníwọ̀ ọmọlúàbí. Wọ́n kẹjọ wá bí ni wọ́n àròdàgbò kan òru. Ẹ̀yin náà jẹ́rìí bẹ́ẹ̀. Àwọn àtàwọn afẹ́ yàn jẹ ẹgbà wọn lẹ̀.
Ẹgbà wọn lẹ̀.
Ẹlòmíì tí ẹ bá lè ṣe fún ẹ fowó ara yín ṣe gbèsè tó bá jẹ.
Tó bá jẹ.
Kó mọ bá tiẹ̀ lọ.
Mo bá tiẹ̀ lọ. Ọ̀tọ̀ lẹni tí.
Bàbá káàtì bí. Gbogbo yóò wá pé síbí lálẹ́.
Lálẹ́.
Sẹ́gbẹ́ nílé ẹ sì sọ máa lè.
Ẹ sì sọ máa lè.
Ẹ sì dàgbà o, èyí ṣe níbi ewu o.
Bẹ́ẹ̀ni.
Kí ló lè mú ẹ máa di aago 9 alẹ́ ń bì? Ìwà ni.
Ìwà ni. Ìwà ni.
Bàbá ẹ júwèé lé bàbá ẹnì kankan fún.
Bẹ́ẹ̀ni.
Ibi ìwà kún kẹ́kẹ́.
Ibi ìkún kẹ́kẹ́.
Ẹ pàtàn.
Ẹ pàtàn.
Tí ọ̀hún yóò fi máa sá fún yín. Ẹ sì mọ̀ yẹn rẹ jẹ.
Ẹ mọ̀ yẹn rẹ jẹ.
Àbí bẹ́ẹ̀ kọ́ bàbá?
Bẹ́ẹ̀ni.
Ṣùgbọ́n nìkan yẹn jẹ tí mo gbọ́ jò ní ẹ já ni.
Ẹ já ni.
Ó kẹlẹ̀ yẹn jẹ tààrà. Mo wá gbọ́ ní mo ní a ìwọ yẹn fún rẹ jẹ. Ọmọ aláì ọtọ́ sàmúnà gan yẹn jẹ.
Àbí?
Ẹ akatí òkè.
Wọ́n lè mọ̀ lé.
Wọ́n ní mùlí.
Ẹ mo jù ọ lọ.
Mo jù ọ lọ. Talẹ́gbẹ́ rẹ. Bọ́dọ̀ bá kàrà ni mo jù ọ lọ fa.
Mo jù ọ lọ.
Wọ́n ní mùlí. Wọ́n ní mùlí kù.
Àwa lè dá dúró.
Àwa lè dá dúró. Níjọ́ tí ń tì mọ́kà bọ̀. Pẹ̀lú àjẹmọ́. Ní ẹ̀kan bá dá dúró bẹ́ẹ̀ májámájá bí kọ́ sọ̀.
Lógèrè.
Ní ògèrè ó ní.
Àwa lè dá dúró.
Àwa lè dá dúró. Bẹ́ẹ̀ yẹn bó ṣe kálùgbẹ́ nù. Oní ti bá kàn ọ́ la. Ọ̀la mi títí ń bọ̀ níṣẹ́ ọmọ mi. Tá à ń bọ̀ láti Mẹ́kà tí wọ́n dá dúró. Ọ̀ dá dúró ọjà forú wọ̀lú ọ̀fẹ́ káyọ̀ rẹ̀ ó dòru. Ìyẹn bá họ. Sọ ni wọ́n yàn jẹ.
Àbí?
Gbogbo wọn náà wá jọ yín. Kò ní kára àwọn owó bá.
Wàláì.
Wàláì tàláì.
Wàláì wàláì.
Bẹ́ẹ̀ ni bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ni àlífà. Bẹ́ẹ̀ bá fún lówó kò ní sọ̀rọ̀.
Bẹ́ẹ̀ni, wọ́n lọ lẹ́nu.
Ọlọ́sìn fún níbòmí.
Allahu Akbar.
Wọ́n tó jí ẹ̀ga nu bàbá. Ẹ̀ tí wọ́n pàtàn àràmù sẹ́nu ọ̀nà yín.
Bẹ́ẹ̀ni.
Ká sún wájú.
Naam.
Tí bá ti kà yí ká ṣàdúrà fún bàbá. Mélòó gan lẹ̀kọ́?
Mélòó gan lẹ̀kọ́?
Ẹ̀yin yàrá sí mo lè máa sọ́bọ̀. Al-adabu ma Allah. Kọ́kọ́ sí ẹ̀kọ́ pẹ̀lú Ọlọ́run.
Ẹni bíi kíni?
Bíi kíni?
Ẹni bá ti ga mọ́ kọ̀ǹtẹ́sì ẹ̀.
Bẹ́ẹ̀ni.
Gbàgbọ́ náà ló ní ó ga. Yóò dáa fún yín. Gbogbo ẹ̀dá tí bá ti máa ta kẹ́ni ó ga kò lẹ́kọ̀ọ́ pẹ̀lú Ọlọ́run.
Allahu Akbar.
Jẹ́mọ́ sọ̀rọ̀ ló ṣe rẹ̀ bẹ́ẹ̀.
Rárá.
Ẹ máa dá mi lóhùn.
Rárá.
Ta ló ṣe bẹ́ẹ̀?
Ọlọ́run.
Ta ló ṣe bẹ́ẹ̀?
Ọlọ́run.
Ta ló ṣe bẹ́ẹ̀? Ẹ ti bínú, ta ní bínú sí?
Ọlọ́run.
Tí ò ní ṣòfò.
Yusufu.
ولا فاعلا للخير والشر غيره.
Àwọn èèyàn bàbá arójò ó dàbẹ́ ṣe wáyé nísìn.
Bẹ́ẹ̀ wáyé.
Bẹ́ẹ̀ bá mú mi lọ bí nǹkan project báyìí, wọ́n wà máa jó mbẹ.
Bẹ́ẹ̀ni.
Èmi náà máa fi tèmi náà hàn ìtòrí inú yín dáa.
Bẹ́ẹ̀ni.
N lè fi hàn lómi o. Bàbá kò ní kí n mọ́tàbí délé ni.
Bẹ́ẹ̀ni.
Yóò máa ronú ni ìfúnpá rẹ̀ ọ̀gá.
Ìfúnpá rẹ̀ ọ̀gá.
Ẹ ti ṣèyí ọgbọ́n náà nù. Wọ́n sọ fún ọ kọ́bẹ́ gidi ayé mi.
Àbí? Àmọ́ ọ̀.
Bá a ṣe bẹ̀ ló jago tá a pọ̀ yìí.
Tá a pọ̀ yìí.
Mélòó gan ni ìmọ̀ bọ́lọ̀ ń dìmú.
Allahu Akbar.
Tẹ́lẹ̀ ń fa tẹ̀sùbá ká.
Ọlọ́run fa tẹ̀sùbá.
Tó gbàgbé tó ti bára rẹ̀.
Ẹ ọgbà. Ọ̀nbọ́lọ́wọ́ yájà.
Ọ̀nbọ́lọ́wọ́ yájà. Al-adabu ma alẹ́.
Allahu Akbar.
Jama kí lọ́lọ́run tó ṣe.
Kí lọ́lọ́run ọba ò tó ṣe.
Ẹ máa dá mi lóhùn.
Kí ni ò tó ṣe?
Kọ́níkà jẹ́ lórí gbogbo Sufi tó wà láyé lónìí. Sọ́nà ò tún lè ṣe ni.
Tí ò lè ṣe ni.
Ṣé Ibrahim Niass?
Radiyallahu ta'ala
Bọ́lá ti dìbò yẹn wọ́n.
Bọ́lá ti dìbò yẹn wọ́n.
Ẹ dá mi lóhùn.
Bọ́lá ti dìbò yẹn wọ́n.
Níjọ́ tí wọ́n tí ṣe Bùlálà ń jẹ tí wọ́n ń jẹ. Bọ́lá ti dìbò yẹn ṣe Bùlálà.
Bọ́lá ti dìbò yẹn wọ́n.
Ọ́fíìsì wo ni ẹ dá mi lóhùn?
Ọ́fíìsì wo?
Àwọn náà ṣe mítìnì yẹn ṣe Bùlálà.
Bẹ́ẹ̀ni, àwọn náà dìbò.
INEC wo ló wá?
Àbí?
Àbọ̀lọ̀ ni máa jẹ́ lọ.
Máa jẹ́ lọ.
Ṣé Àtíkù? Ṣé Gibrima?
Gibrima.
Ṣé Búlálà?
Búlálà.
Wọ́n jọ dùn mọ̀kámà ni.
Bẹ́ẹ̀ni.
Ṣé Ibrahim Niass? Ọdún ṣé Ibrahim Niass wá wá sí Òmùpó.
Wọ́n wá sómùpó.
Ṣé Bùlálà wá kú láti Ọ̀fà.
Látọ̀fà.
Bí ẹ ṣe tó. Ṣé Bùlálà life wire. Ah. Kò ṣe é dì mú. Nǹkan ṣe lù ẹ. Àwọn amótúrà rẹ kàn dání. Àwọn adọ́dọ̀ ṣe Ibrahim Niass. Ah. Tùràrí yìí ni ọdún kẹfà tí n ti ń wà ní. Bàbá ni mo kókó lórí igbá ni.
Kókó lórí igbá ni.
Torí mo ti mọ̀ pé ọ̀n bọ̀ ọjọ́ tó ọba adékòlè bá jọ ọ́ lójú.
Tó lè bá jọ ọ́ lójú.
Mo palẹ̀ rẹ̀ mọ́.
Kókó ńlẹ̀.
Mo mọ̀ pé ọ ní ìdí ẹ̀ àmọ́ ò lè rí àfọ̀dọ̀ mi.
Àfọ̀dọ̀ mi.
Kí ló dé tí wọ́n sọ pé ẹni kò náà wá kí mi lọ́fà?
Allahu Akbar.
Ṣé fi lọ kí olómùkú? Wọ́n mọ̀ pé njọ́ náà lọ́ni sọ́hìbù wákìtì.
Allahu Akbar.
Wọn ò tí ì gẹ́tì mi fa.
Abqakumullah.
Bàbá lónìí.
Lónìí yìí.
Ọ̀nà tasawuf sọ́hìbù wákìtì ni.
Bẹ́ẹ̀ni.
Torí àwọn oyè tẹ́ kọ̀ǹtẹ́sì fún Ọlọ́run fún yín.
Ọlọ́run ọba fún yín.
Bàbá lè gbágbá. Bẹ́ẹ̀ bá gbà bẹ́ẹ̀ tí wọ́n gbé jẹ́wọ́ náà ni bàbá ń fi ráàyè fasẹ́. Ẹni tí gbogbo èèyàn wá bá tí ń lálẹ́ iṣẹ́ ni àbí kéèyàn wù sùúrù.
Àbí.
Jàmá ṣé ká fasẹ́ lọ́lọ́ ni.
Ṣé lọ́lọ́ ni.
Àkànwà tí wọ́n fi Ọlọ́run tó lò tí ì fi hàn.
Tọ́lọ́ ọba ò tí ì fẹ́ wọn.
Ọlọ́run sì ní wẹ́lò mi ká.
Ọlọ́run ní wẹ́lò mi kiri.
Tó sọ mí.
Sọ mí.
إذا لم تر الهلال فسلم.
Àkàn ní kò sínú ilé bó ni wọ́n wà.
Bó ni wọ́n wà.
لأناس رأوا بالأبصار.
Tọ́ba Yorùbá níbi ọmọ ga sí ni.
إذا لم تر الهلال فسلم.
Bàbá ntẹ́lẹ̀ mi ìgùnkì tó wà lọ.
Tó wà lọ.
Ẹ tó sùn bẹ́ẹ̀ ni lọ́wọ́ fún.
Allahu Akbar.
Ẹ ti ní mẹ̀ká sọ ibùdó wákìtì.
Bẹ́ẹ̀ni.
Ẹ tọ́ náà bá ti ní kó máa lògbà tẹ́ ẹ̀ lè bá forí gbárí ní jẹ́ bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ mi sọ wáyé nẹ́ẹ̀sì mo ti ní kó kùtù bí.
Allahu Akbar bẹ́ẹ̀ni.
Àwọn àtọ́ púpọ̀.
Wọ́n pọ̀.
Àtọ́ mi tẹ̀sùn bá ń bẹ.
Tẹ̀sùn bá ń bẹ.
Àwọn kan bẹ kàlùwátì ni wọ́n jàlùwátì là wa.
Bẹ́ẹ̀ni.
Gbogbo sì náà wùsù.
Ìwọ náà déwájú Ọlọ́run.
Kàlùwátì àwọn tó wọ́n ní bóde kan tó rí Ọlọ́run.
Bóde kan tó rọ́.
Jàlùwátì àwọn tó mọ̀ káàkiri wọ́n sì pàdé Ọlọ́run.
Wọ́n sì pàdé Ọlọ́run.
لأناس
Ẹ jẹ́ ndé yòókù mọ́.
رأوا
Ẹlòmíì ó tilẹ̀kùn mọ́rí, kò rí Ọlọ́run.
Èrò Ọlọ́run. Ó sì tilẹ̀kùn mọ́rí.
Ah, ah, èmi lẹ́ ń bá ká. Ah, ah. Bẹ́ẹ̀ ni òun tẹ́lẹ̀ mi sùn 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 lọ́dún mẹ́rin tí ò doyún.
Tí ò doyún.
Ẹnì kankan jí sẹ́ni.
Ó kàn jí sí.
Withdrawal system, ó sì doyún.
Ó yọ sí.
Sir.
Ó di yà. Wọ́n wá mú déètì lára kàlẹ́ndà.
Kásì kásì ẹ̀gọ́ ẹ̀ Zulkarnaini ṣe gbọ́ báyìí.
Ọkọ̀ lọ.
Olóka ìtàn omi àmúṣẹ̀mí pé tí yẹn bá mú kò ní kú mọ́ láéláé.
Ní kú mọ́ láíláí, òun ló kà á. Òun ló kà á.
Wọ́n wá ju ibi tóbi náà wà fún.
Wọ́n ju ibi tó wà fún un.
Njọ́ tó wá fẹ́ wá omi náà lọ.
Tó fẹ́ wá lọ.
Ẹgbọ́n mi yé dáadáa báyìí.
Tó fẹ́ wá lọ.
Àwọn ẹṣin tí ẹ kó já náà wọ́n lé ní 2,000.
Wọ́n lé lẹ́gbẹ̀rún 2.
Tó lọ sí béèrè pé lálẹ́ ẹ̀sìn onímọ̀ rìnà jù wọ́n lábo ẹṣin ni.
Wọ́n lábo ẹṣin ni.
Kídírù wà nínú ọmọ ẹsẹ̀ rẹ tó rán lọ.
Tó rán lọ́njọ́ náà.
Wọ́n wá ní tí ẹ bá ti débẹ̀.
Tẹ débẹ̀.
Débi omi o. Ṣẹ́gbọ́n dáadáa báyìí.
Débi omi náà. Naam.
Gbogbo tí wọ́n bá mú lọ tó bá ti kú yóò di àlàyé.
Yóò di alààyè. Nítorí ìdààmú nù.
Kídírù náà wá tẹ̀lé ẹ.
Òun náà tẹ̀lé wọn.
Wọ́n jọ lọ ní wọ́n débẹ̀.
Wọ́n débẹ̀.
Bí wọ́n ṣe débi odò, atẹ́gùn máa ń fẹ́ báyìí.
Atẹ́gùn fẹ́.
Ẹja tó mú lọ́wọ́, ẹja jíjẹ tó ti jẹ dájì, ó bá di àlàyé.
Ó bá di alààyè.
Ẹja bá kàn lómi ní bá wẹ̀ lọ.
Ó kàn lómi.
Ha! Ẹja ọ̀gá mi.
Ẹja ọba rèé.
Ló bá bọ́ aṣọ, ló bá kàn lómi jù á.
Ó bá kàn lómi. Ó kàn lómi.
Omi wọn aṣẹ sí lẹ́nu.
Ó sẹ́sì lẹ́nu.
Ẹja wọn á rìn lọ.
Ẹja náà rìn lọ.
Wọn rí mú.
Wọn ò rí mú.
Ó bá wálé, ó sápamọ́ wá kẹ ẹja kò wá pé.
Ẹja ò pé mọ́.
Tálẹ̀ ẹja rẹ sọ̀rọ̀ ó lò ní.
Ó lò ní.
Bó o lọ sí ẹja mú wálé, ó lè àwọn ò lè rí mú wálé.
Ò lè rí mú wálé.
Àwọn débi kan lẹja bá di alàyè ló bá wẹ̀ lọ.
Ló wẹ̀ lọ.
Mo sì kan lu ọkàn lu ọmú àbọ̀ ọ̀mú. Ó ní mo mú.
Mo mú.
Ó lè mì ní wá màkà mọ̀ ìwọ lọ́lọ́run fún nígbà náà.
Ọlọ́run bá fún gbà náà.
إذا لم تر الهلال فسلم لأناس رأوا بالأبصار.
Ẹsẹ̀ yìí lákọ̀ọ́kọ́ jẹ̀ mọ́.
Lákọ̀ọ́kọ́.
A lè challenge authority Ọlọ́run, bàbá arójò.
A lè bí bó ṣe ṣe.
Kálukú ti ń kọlu àṣẹ Ọlọ́run.
Nígbà kó ń kọlu àṣẹ Ọlọ́run. Ń bọ́ lọ́wọ́ ọ̀yá àjà.
Ìtàn yìí ti ń pọ̀ jù.
Ti ń pọ̀ jù.
Tí bá ṣèṣe tí wọ́n ń káàkiri tí ń ya ìmọ̀ lulẹ̀. Ń jẹ́ kó ń sọ ní kí ìmọ̀ kéwù. Kìlẹ̀ darí ọ̀fà. Mo ní kẹ́ni mélòó kéwù tiẹ̀?
Àbí?
Ọdún mélòó kan lọ fi kéwù?
Ọdún mélòó lọ ike o?
Wọn ò fi asa kọ́ wa ni. Bàbá wo jẹ́ àyà wèrè.
Bẹ́ẹ̀ni, tí ń ṣe.
Bàbá tó sì fi akáǹsù ní ẹ̀lmì ni.
Bẹ́ẹ̀ni.
Ẹ lọ wádìí.
Wọ́n kún digbí.
Ìmọ̀ ń bẹ lára bàbá tó tó kò.
Àbí?
Bàbá ń jọ́nà ẹ̀ bọ́lọ̀ ń dìmú sí sèbòlè sọ́fọ́kẹ́. Ẹ̀ bọ́lọ̀ ń dìmú sákọ́lẹ̀ alákọ́lẹ̀.
Alákọ̀ọ́lẹ̀ alákọ̀ọ́lẹ̀.
Ọlọ́wọ́ ló ń dé fẹ́ yìí náà.
Ọlọ́run ló ń dé fẹ́yìn náà.
Ẹ mọ̀ gbọ́ ẹ̀yìn yá wa o. Ẹ dá mi lóhùn. Bẹ́ẹ̀ tí wà tẹ́ ń bá sàyẹ̀dá àtúkà yìí. Tọ́lọ̀ ń pè yín.
Tọ́lọ̀ ń pè yín yìí.
Ó dá yín lóòjúra yín lọ.
Bẹ́ẹ̀ni.
Àmì ti kọ́lé ní ìjọ ti ra mọ́tò.
Wọ́n ti rọkọ̀.
Ẹ̀rọ ìgbà tí ká kò tí ì ralẹ̀. Má bínú.
Má bínú.
Tọ́ba sì ṣe ọmọ kékeré nínú wa.
Ìjọ Olúwa bẹ̀rẹ̀.
Ìjọ Olúwa ó ti tẹ̀ lábẹ́ bọ́ tẹ̀ lẹ́yìn ọ̀sùn wù tiẹ̀.
Ọ̀sùn wù tiẹ̀. Ọ̀sùn wù tiẹ̀. Ọ̀sá ìdámọ́nù.
Ọ̀sá ìdámọ́nù ọwọ́ lulẹ̀ nù.
Ọwọ́ lulẹ̀ nù.
Bàbá Olójò, ẹnìkan tí ń bá yín jà tó afẹjọ́ yín sùn mí.
Tó afẹjọ́ sùn.
Mo lè mi lẹ́sẹ̀ ó lẹ̀ fún ni tó ó lẹ̀ fún ni tẹ̀ ń lò.
Tẹ̀ ń lò.
Mo lọ ọmọ tí lọ fà á.
Ó ti lọ jù.
Ọlọ́bìnrin tá Olójò ń lò. Ó rí jìnnà jù. Mo ní ọ̀dà òun pè Arójò kó gbé fún ọ.
Kó gbé fún ọ.
Àmọ́ tá kọ́ lẹ̀ rẹ̀ bá gbé fún ọ ńkọ́. Mo sì fẹsẹ̀ palẹ̀ tó lọ nù. Àkọ́kọ́ náà má jà bọ́lọ̀ ń dìmú. Ká gbà fún yín pé ẹ̀yin lọ́lọ́ yàn.
Ẹ̀yin lọ́lọ́run ọba yàn ká gbà bẹ́ẹ̀.
Ká wá nísìnyí.
Ká wá nísìnyí. Ká nísìnyí.
Ẹ sọ fún àyókù o.
Ẹ sọ fún àwọn yòókù.
Ìdájọ́ Ọlọ́run ti dé o.
Ìdájọ́ Ọlọ́run ọba ti dé.
Wàfà bàtà amúrù lẹ̀. Wànà fàlà hukumu lẹ̀. Àṣẹ náà ti fẹsẹ̀ nílẹ̀.
Ó ti fẹsẹ̀ rinlẹ̀.
سبقت مقادير الإله وحكمه.
Jẹ̀mọ́ ní kílẹ̀ lẹ́ẹ̀kejì.
Kílẹ̀ lẹ́ẹ̀kejì.
Ẹ dá mi lóhùn.
Kílẹ̀ lẹ́ẹ̀kejì.
Àlẹ́ ádámù mọ́ àlẹ́ kálíkì.
Allah.
Ọmọ Anas. Kọ́ Ṣe ẹ̀kọ́ pẹ̀lú àwọn èèyàn.
Pẹ̀lú àwọn èèyàn.
Ẹni lọ́nà wo?
Lọ́nà wo?
Ẹ máa dá mi lóhùn.
Lọ́nà wo?
Ẹni bò láti lu ẹ̀kọ́?
Bó láti lo ẹ̀kọ́?
Ká forúkálùkù sípò tọ́lọ̀ fi sí.
Sípò tọ́lọ́wọ́ bá fi sí.
Bàbá gbàgbà kí n mọ̀ pò wọn, kí n mọ̀ pò yín fún yín, kí n mọ̀ pò bàbá ní pópó.
Wọn pópó.
Àìmọ̀pò ara wa ló jẹ́ àmọ́ ìjà.
Ló já máa jà.
Ó sì ọ́ bàbá fún rẹ̀ ń bọ̀ wá ní akígbó àwọn àgbàlagbà.
Gbogbo àwọn àgbàlagbà.
Ọ̀wá dàn mọ́ ni.
Ọ̀wá dán wọn ni. Àbí alábòsí.
Nfẹ́ kó wọnú kámẹ́rà ló jẹ́ yarí lóde kẹ́jọ ni.
Bẹ́ẹ̀ni.
Píọ́ ẹ sì ní bàbá fún rẹ̀.
Olú bàbá fún rẹ̀. Ọ̀tún wa ń wọlé pé wo ní ó jòkó sí.
Àwa mẹni tí ó dìde.
Àwọn mẹni tí ó dìde.
Kí lẹ wí? Wọn ni mi ó dàrú dénú. Èmi ó jòkó lẹ́sẹ̀ ní tí n bá rí tèmi ni.
Àbí tó bá wọ ọmọ dìde, aṣọ dàgà nù.
Ṣé wọ́n ti jòkó ìwọ náà dàgà nù? Ìwì lẹ́sẹ̀ rẹ̀.
فأرح فؤادك من لعل ومن لو.
Sinmi níbi èmi náà bá sá báyìí, èmi náà bá rìn báyìí, bọ́ọ̀ ní ọ̀lẹ́ débẹ̀.
Ọ̀ lè débẹ̀.
Tọ́lọ́ lòun pè lọ́nà rẹ̀.
Ọlọ́run bá òpin lọ́nà rẹ̀.
Ká folúkálùkù sípò tọ́lọ̀ fi sí.
Bẹ́ẹ̀ni.
Ẹ̀kọ́ ńlá ni o.
Ẹ̀kọ́ ńlá ni.
Ẹ mọ owó mọ́sí òde tẹ́ bá jùlẹ̀ fún mi pé bá a ṣe.
Bá a ṣe.
Wọ́n rẹ́rìn lọ́lé.
Wọ́n rẹ́rìn lọ́lé.
À á sì nǹkan wa kà pé ọ́ ni.
Ẹ̀ ok. Àwọn sì fọ́ lẹ́rán.
Wọ́n sọ ọ́ tì.
Wọ́n bẹ́ẹ̀ni.
Àwọn tí a náà wà dúró dì à.
Wọ́n dúró bẹ́ẹ̀ni.
Ẹjẹ́ ó ṣèlérí pé kí wọ́n máa lọ.
Kán máa lọ, kán sòsì orí wọn lọ.
Bàbá ń fẹ́ sòdì kan ló bá jó ní. Ètò wa ní òpè, àwọn ilé wọn bá yarí àpèlè wọn mú. Ó bá bá mi lásùbà. Ó náà ti ń ṣe èrè lágbólé o. Àwọn ní ẹ̀dá náà ní ẹbí yìí. Ó bá fún mi ní 1 million.
Bẹ́ẹ̀ni.
Ó ní ẹ máa sùn.
Àwọn agboolé ti lọ ra pókìtì.
Tí wọ́n kówó. Sẹ́gbọ́n ṣe dénú hall báyìí, ó kàn sí báyìí. Sẹ́gbẹ́ lábàá kò dáhùn.
Èè dá wọn lóhùn.
Àwọn afẹjọ́ rẹ̀ sùn màmá ẹ̀. Ó ní màmá ẹ̀ wọ́n dàn lóhùn.
Ẹ wọ́n dá wọn lóhùn.
Ó lẹ́yìn tí ó jẹ́ ń gba yìí wọ́n ní kó má wà.
Bẹ́ẹ̀ni, a ti ṣe fẹ́ nú tiwọn.
So owó mi dé wọ̀ fún wa láti náà.
Bẹ́ẹ̀ni, èmi náà sì fẹ́ nu tèmi náà.
Ṣé tí n bá lọ, ṣé ń dá 1 million náà? Ṣé bá náà wọ́n kó ètò pọ̀?
Bẹ́ẹ̀ni, àwa lálùdé. Àwa lálùdé.
Àwọn ẹ̀ ń tẹ̀sùn bá ẹni náà.
Naam.
Ọlọ́run tá à ń pè kò kọ́ anígbéraga gan.
Ikọ̀ anígbéraga.
Bẹ́ẹ̀ ṣe fọlọ́run gbáyà tóun. Ó lè ṣe kòbókò fún ọ.
Bẹ́ẹ̀ni.
Tọba ní kankan bá. Alẹ́ mi.
Èmi.
Bí tí mo bá iṣẹ́ dé. Bó lọ bá dé.
Ẹ̀ bó lọ tí ń bá bọ̀.
Ọ̀ bá kọjá ilé ìwẹ̀ yá rẹ lọ.
Àbí?
Ọ̀ bá dé dákẹ́ jẹ́jẹ́ yìí. Ọmọ wọ Ọlọ́run náà fi ń ṣe báwọn.
Náà fi ń ṣe bẹ́ẹ̀.
Ọlọ́run tá nàbí mọ́ wà fá tó sì pọ̀ ọmọ rẹ̀.
Allahu Akbar.
Ìparí ẹ̀.
Níparí ẹ̀.
Bó lọ wí.
سبقت مقادير الإله وحكمه.
Ọlọ́jà alálùbáríkà.
فأرح فؤادك
Ẹ̀ ṣé àmín ni.
من لعل ومن لو.
Al-adabu ma'a rasuli aw ma'a rasulillah.
Sallallahu alayhi wa sallam.
Ká ṣe ẹ̀kọ́ pẹ̀lú ànábì Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Àwọn àtúnṣe ká ṣe ẹ̀kọ́ pẹ̀lú ẹ̀ tó jù wá lọ.
Pẹ̀lú àwọn tó jù wá lọ.
Bàbá Ọlọ́run ó jẹ́ kí àwọn èèyàn gbọ́ ayé lára yín.
Amina.
Wọn ò sàmí o.
Amina.
À ń sọ fún wọn.
À ń sọ fún wọn.
Àwọn tí wọn ò rí pọ́nà ló ṣe mí báyìí.
Bẹ́ẹ̀ni.
Ayé fún mọ́ wọn báyìí.
Ayé fún mọ́ wọn báyìí. Sọ̀rọ̀ àwọn sẹ́wọ̀n ayé.
Nígbà tí gbà máìkì lónìí wọn máa sá lọ lé.
Wọ́n máa sá lọ lé.
Ta ló lé?
Ta ló lé yín? Ta ń lé Kájọ jẹ.
Ọbẹ̀ tó yẹ kájọ jẹ. Ẹ wá lọ lé. Èmi kàn máa jolóòdù ọ̀yà ń tèmi ni.
Ẹ lọ lé. Bẹ́ẹ̀ni.
Nígbà máa jẹ́ ti wú ẹ mọ́ra wọn. Àgbọ̀ ṣé mo fowó wá yẹn ká ni?
Níbo?
Ẹ̀kọ́ tí mo ní ká ṣe lára yín ni pé ká fi gbá fúrọ́ǹtì pé ìwọ lọ́lọ́ yẹn.
Ìwọ lọ́lọ́wọ́ bá yàn.
N tí ò sí mọ́ láyé nù.
N tí ò sí mọ́ láyé nù.
Ẹ mọ̀ yẹn kó lè tó nǹkan. Ẹ wá ní gbọ́rọ̀ lọ́ba tó bá dàrú tán ẹ máa wá ká.
Ẹ máa wá Jẹ mọ́lé ẹ̀.
Kó tó dàrú jẹ mọ́lé rẹ̀.
Jẹ mọ́lé ẹ̀.
Bàbá yìí lẹ́ẹ̀bà aranjí ọ̀rọ̀ yìí o. Kó tó yíwọ́ jẹ pé.
Jẹ́ pé iṣẹ́ tó gbà tọ́ wọn kó jù ọ lọ ń wò wá yíwọ́ tán.
Ẹ jẹ́ fèèní sí arójẹ kanlẹ̀.
Naam.
Àlàádàbù máa nọ́fsì. Wá sẹ̀kọ́ pẹ̀lú ẹ̀mí ara rẹ̀. Ẹni lọ́nà wo?
Lọ́nà wo?
Ọ̀ní 2,000 lọ́wọ́.
2,000.
Ọwọ́ ń fi àbàrí sàn yẹn gan.
Ọ̀mí sàn yẹn gan.
Ọ̀ fi gaàrí. Ẹ̀mí rẹ̀ ọ̀ wá fi ẹ̀kọ́ lò ọ̀ lò bí kọ́ kú lọ́la.
Bẹ́ẹ̀ni, ọ̀ ń lò lò wèrè.
Ìwọ tó ń sọ̀kadà ọ̀ tó mú pàrágà.
Ọmọ yín káre bí èèyàn sàmúnà.
Irú ẹ̀ ṣe jẹ lélẹ̀ sùn.
Oúnjẹ lélẹ̀ sùn. Ní ń wá ìrẹ́ kiri.
Ipò tó dàgbà dé.
Iyọ̀ dàgbà dé.
Ó ní lélẹ̀ sùn, ó wúlò nínú ẹ̀jẹ̀. Oúnjẹ tálíkà. Ọlọ́run mọ̀ já padà sídìí eyín mọ̀. Wọ́n fi lélẹ̀ sùn mú gàrí.
Lélẹ̀ sùn. Ó ní ẹyẹ wẹ́wẹ̀wẹ́ Ọlọ́run. Alẹ́ ń jẹkújẹ ní ọ́.
Irú ẹ̀ ọ̀wá tó ń gbómi síta.
Ọ̀ ń gbómi.
Ọ̀pá lélẹ̀ sùn ní sí i.
Ẹni lọ́wọ́ àtọmọdé jọ ń jà sí.
Ó mọ̀ yíwọ́ fún ọ.
Nǹkan wọ̀n sí ọ.
Ẹ̀yà wọlé náà.
Naam.
Ṣé ẹ fẹ́ lu ẹ̀mí yín dáadáa?
Naam.
Tẹ́ ẹ bá jẹ́ wá sì kọ́ àtàkà ní ẹ̀rọ ẹ̀mí. Owó tá a fi kọ́lé ká fi jẹun.
Nǹkan láfi jẹun.
Tí i bá pọ̀ tó bá rówó kọ́lé àgbàlá wọn ò sì ọ sí. Ìwọ kọ́ ló lé. Bàbá tó wọlé ò bá wá unexpected ló wà.
Bẹ́ẹ̀ni.
Láàrin oṣù kan lówó tó fi kọ́lé kan.
Bẹ́ẹ̀ni, láàrin oṣù kan.
Wò mí, wọ́n ti ń ṣe ọjọ́ ọlọ́ọ̀ni jẹun ọba ti kú tán báyìí. Pínlẹ̀ náà wọ́n kọ́ tí wọ́n gbé owó jáde.
Wọ́n gbé owó jáde.
Arójòdùn bá rìn. Bàbá ń travel yóò ṣe ọbẹ̀ àsìkò sínú kúlà.
Sínú kúlà.
Arójò.
Ìgbín díndín.
Ìgbín àsìmáta.
Ìwọ náà bẹ jẹ́ mẹ́.
Bẹ́ẹ̀ni.
Bàbá fúnra náà sì ń ṣe.
Atọ́nà tó wọn pè lójú ọ̀nà.
Gbogbo tó dáa.
Ẹ pàdé wa.
Lẹ́bi tẹ́ra yín lọ, tàbí máa gbé yẹn káàkiri. Sárójò náà nù wò lọ.
أرح فؤادك من لعل ومن لو.
Láàrin mi wàá bẹ́ẹ̀ ti wà yìí. Sẹ́yìn kẹ́ ń gbádùn ayé yín.
Bẹ́ẹ̀ni.
N tẹ́ fi ń gbádùn ni pé ẹ ti wá dùn fúnra yín dáadáa.
Ẹ ti wá dáadáa.
Ẹ ti lé ìbànújẹ́ kù nílé yín.
Ẹ lé, ẹ lé, ẹ lé.
Àwọn á ká gbọ́gbọ́. Àṣà olówó lọ.
Sọ olówó lọ́wọ́.
Àwọn fi sọ pírẹ́sà fún ọ. Ọ̀sìn náà kọ́ tó da láàrin.
Ọ̀sìn náà, ọ̀sìn náà.
Owó tán lórí bẹ́ẹ̀dì yín wá gba yìí. Wọ́n wá ní ẹ̀yìn jẹ ló jẹ́ sàárè.
Àbí? Gbogbo wọn ń sí ẹ̀bà nílé epo, ọwọ́ à ń wòran. Ó wá délé ní akákó mú mi o, ebi ló pa ọ́.
Májídì ta ló ṣe ọ lóde? Ẹnìkan bẹ tó ṣe ọ.
Bẹ́ẹ̀ni.
Ó mọ̀ kí yẹn ṣe o.
Bẹ́ẹ̀ni.
Ó ń yìnbọn lu ẹnìkan ni.
Ọlọ́jà rẹ̀ gbẹ́.
Arúgbó sì bẹ̀rẹ̀ tí ń bá wí. Àsọyẹ kéèyàn ó sì ẹ̀kọ́ pẹ̀lú ẹ̀mí rẹ̀.
Pẹ̀lú ẹ̀mí ara rẹ̀.
Wò mí, wọ́n ní ẹja sí ayé wa mọ́ sàárè. Báǹkì ẹ̀ tù.
Báńkọ́.
Èyí ò ní ọmọ ní fóònù.
Kò ní ọmọ ní fóònù.
Látàǹsà nàṣú ibà kàmínà.
Dunya.
Ọlọ́run ti dá ọ sáyé. Kí ló ń bá ká?
Kí ló ń bá kiri?
Sẹ́yìn wá ní ọwọ́ àlìkẹ́ náà. Ọ tún wọlé pẹ̀lú àníyàn rẹ ni.
Ọ tún wọ náà. Wọ́n ń wá ìsápá kiri, olóyìn mọ́ mú gàrí.
Ìsápá.
Ìsápá.
Èmi ní èsì.
Olóyìn mú gàrí.
Njẹ́ mo ti gbúrò rẹ̀ kẹ́.
Àbí?
Àsọ yẹ kéèyàn ó lu ẹ̀mí rẹ̀ dáadáa.
Kéèyàn ó lu ẹ̀mí rẹ̀ dáadáa.
Ẹ yá wẹ lẹ̀mí yín dáadáa o.
Ẹ lò dáadáa.
Ẹ lò dáadáa o.
Ẹ lò dáadáa.
Kò sẹ́ni ẹ sún lẹ̀ fún o.
Allahu Akbar.
Tó bá ti ń bá síkìrì lọ tó yìí bá ti kọ́ ju tẹ̀síwá lẹ̀.
Tẹ̀síwá lẹ̀. Mutí.
Abu Darda. Ó dáná wò tí ànábì chẹ́kẹ̀.
Bẹ́ẹ̀ni.
Kò súnmọ́ mi mọ́.
Èsùn mọ́ mi mọ́. Èjẹ̀ mọ́.
Gbogbo nǹkan ni ò ṣe mọ́.
Gbogbo nǹkan ni ò ṣe mọ́.
Wọ́n ní síbẹ̀ kò ní kọ́ má rí ìbínú Ọlọ́run. Báyìí kí ni yẹn lọlẹ̀. Inna li nafsika alayka haqq. Ẹ̀mí rẹ̀ ni wà tó yẹ kọ́ fún un. Bọ́ọ̀ máa ń fa tẹ̀sùbá. Kò ní ọmọ kọ́ lómi. Yín sókè díẹ̀. Mùsùlùmí ò bá ṣe mo máa ṣe. Báyìí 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 dákun. Báyìí ọmọ adákẹ́rìn ti jáná sí. Ó sì lóun dákẹ́. Ṣé lè yí dákẹ́? Oníkẹ́pẹ́. Jẹ̀mọ́ ìwà ẹni náà.
Naam.
Ẹ dá mi lóhùn.
Naam.
Ìyá rẹ ìyàwó rẹ wá ń pè kò mọ̀ nípìn láyé mọ̀. Kí lẹ̀ ń bá ká? Ọgbà wẹ̀ fáá ọwọ́ dàbí agilintí. Sẹ́yìn wá ní ọ̀hùsù. Ìyọnu Ọlọ́run lẹ́yìn sá bìkà fúlàtì ìbàdà. Kì í ṣe kọ́ wá lọ́ọ̀ ní ṣe ń pa àláyé mọ́ náà fi rọ́ lọ.
Tó bá wù Ọlọ́run kọ́ rí lọ rí ọ̀ lè fọ́ọ̀sì Ọlọ́run láti rí.
Ọ̀ lè jẹ́ nípa.
Ẹ lu ẹ̀mí dáadáa mọ́ o.
Ẹ̀ ló dáadáa mọ́.
Àwọn òlàjídèwé wọ́tọ̀ kan rúkọ́ dàgbà ibi ọba rẹ dé lọ ríra rẹ.
Ibi ọba rẹ̀ dé ni. Ibi ọba rẹ̀ dé ni.
Ee, ọ̀n fowó emergency pamọ́. Emergency kìíní gbowó gbé ọlọ́tọ̀ ọmọ bóyá kúlẹ̀ kẹ́lẹ́ tó lọ náírà nù. À á ṣàdúrà fún bàbá, à á sì celebrate bàbá. Èmi yóò jọ bọ́ sàárín nísìn. À á jọ tẹ̀ sí i. Èmi fúnra mi inú mi ń dùn pé àwa lọ́lọ́run gbé fún. Inú wa dùn pẹ̀lú yín wàláì tàdá. Ẹ tí o bá dá fún ni ma yí oríire. Sọfẹ́sọ̀ ní Àlìgáṣí. Oya bàbá àlífà.
Bàbá Àlífà.
Hajj sẹ́yìn. Oya oya oya.
Young.
Ẹ jáde.
Ẹ jáde.